Iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà yún èyí tí gbogbo ọmọ ogun Nàìjíríà tó wà lábẹ́ tí wọ́n ń pè ní Defence Headquarter, wọ́n máa ti sọ̀rọ̀. Wọ́n ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ ní ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti Yàwọ́tà tó wà níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, ìyún ọjọ́ 15 nínú oṣù karùn-ún ọdún yìí, 15th of May 2026, tó sì tú àṣírí wípé àwọn tí ó wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n pa ọ̀pọ̀ aráàlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti gbogbo ọmọ Yorùbá lẹ́kún, wípé àti ìta ni wọ́n ti wá o, àti ilẹ̀ òkèèrè ni àwọn afẹ̀míṣòfò tí wọ́n wà nílẹ̀ òkèèrè tí wọ́n rápálá wọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ìní ó wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, àwọn ló sì rápálá wọlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ láti wá jí àwọn èèyàn kó. Ẹ rántí pé lọ́jọ́ Ẹtì tí ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá náà ní làwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba fún lórúkọ bandits iná máa ya wọ ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀, tí wọ́n sì ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn iléèwé Baptist Nursery and Primary School tó wà nílùú Yàwọ́tà, iléèwé Community Grammar School tó wà ní ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ àti iléèwé Early Primary School tó wà nílùú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀. Níbẹ̀ náà ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ gbé. Bẹ́ẹ̀ lójú ẹsẹ̀ wọ́n pa akẹ́kọ̀ọ́ olùkọ́ kan, Alàgbà Joy Adésínà dànù. Wọ́n tún pa ọlọ́kadà kan tó rìn àrìnfẹsẹ̀ sí, wọ́n sì tún pa akẹ́kọ̀ọ́ kan. Ṣùgbọ́n nígbà tán kó àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ dénú igbó ni wọ́n tún bẹ́ orí olùkọ́ kan tó ń jẹ́ Michael Oyedokun, ni wọ́n bẹ́ orí ẹ̀ tí wọ́n dúnbù ẹ̀ bí ewúrẹ́, tán sì tún ṣe àfihàn fídíò ẹ̀ sí orí ẹ̀rọ ayélujára, èyí tó pa ọ̀pọ̀ èèyàn ní ẹ̀kún. Ṣáà láti ìgbà náà ní ọ̀rọ̀ yìí mà ti di wàhálà àti ariwo ńlá káàkiri àgbáyé, nítorí pé kì í ṣe ìlú Ògbómọ̀ṣọ́ nìkan tí ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ wà lábẹ́, tàbí ìpínlẹ̀ Ọ̀yọ́ tàbí ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n ti ń sọ nípa ọ̀rọ̀ yìí. Kódà káàkiri àgbáyé ni wọ́n ti ń sọ̀rọ̀ yìí, táwọn èèyàn sì ń kọ́ ha ha pé ìlú Ògbómọ̀ṣọ́ àti ilẹ̀ Yorùbá tàlàáfíà ti ń jọba jù ní gbogbo Nàìjíríà, òun náà ti fẹ́ dojú ogun báyìí, tí wọ́n ti wá lọ ń jí àwọn akẹ́kọ̀ọ́, tí wọ́n ti ń jí wọn gbé, irú èyí tí ò fẹ́ ṣẹlẹ̀ rí nínú ìtàn ilẹ̀ Yorùbá. Ṣá o, pẹ̀lú bọ́rọ̀ ẹ̀ ṣe wá ń lọ, táwọn èèyàn ń wòye pé níbo ní àwọn oníṣẹ́ ibi gbà wọlé, níbo náà ti wá gan-an. Iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, Defence Headquarter, àwọn ti ṣàlàyé o nínú àtẹ̀jáde tí agbẹnusọ wọn, Ọ̀gágun Michael Ọ̀nàjà, tó fi síta. Ó ti jẹ́ kó di mọ̀ pé àwọn afẹ̀míṣòfò tán wà káàkiri ilẹ̀ adúláwọ̀ tí wọ́n ń sá kiri, tí wọ́n ń wọ oríṣiríṣi orílẹ̀-èdè káàkiri, àwọn ni wọ́n máa rápálá, ni wọ́n rápálá wọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n lọ ṣiṣẹ́ ibi yìí. Ó láwọn oníṣẹ́ ibi náà, àwọn ni wọ́n ya wọ ìlú Ahoro Ẹ̀ṣíẹ̀lẹ̀ tí wọ́n lọ ṣe ikú pa àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́, tó tún lọ jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé. Ṣùgbọ́n tó fi ọkàn àwọn ọmọ Nàìjíríà balẹ̀ pé kán lọ́ fọkàn balẹ̀ o, àwọn ti wà lẹ́nu iṣẹ́, àwọn yóò sì rí gbogbo àwọn tó jí kó, àwọn yóò rí wọn gbà sílẹ̀ ní àìpẹ́ láì jìnnà.